Ọlọ́run Elédùmarè, ọba ògóògó, ọba àjíkí, ọba àjíkí, ọba afẹ́rẹ́fẹ́rẹ́, ọba àjùàpè, agbẹnimọ́dẹ̀yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alágbọ́lọ́lá ní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbàrà àdúgbò àgbọ̀ tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn. Ìbà ìbà àwọn ìyá mi òṣòro mọ̀gà, àwọn látọ́dọ́jọ́ kan àtẹ̀dẹ́jọ́ kan àti fún jòróró, àwọn lọ sálà ń sólò sólò sálà, àwọn tí wọ́n wẹ̀ lómi sálà ń sólò òjijì fìrí ọdẹ sápó yaró àrògìdìgbà sákò yóògùn oníbàtẹ́ pèlè mọ̀jà tí bá níjà láì fọwọ́kan ní ìbà lọ́wọ́ yẹn àti dímùjẹ èèyàn. Ìbà wọ láàlú ògiri oko, òbẹ́lẹ́kún sunkẹ́rù òbẹ́lẹ́kún ọba násọ̀rọ̀ tí ò tó dá sí, ẹlẹ́kún sunkún láàárọ̀ yẹn sẹ́jẹ̀, onímísùnmí láàárọ̀ yẹn sùn fún ẹbọra àtijọ́ tó pa. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ ó dọwọ́ rẹ o, mọ̀jà ṣe é tẹ́ o, mọ̀jà tójú ilẹ̀ mọ́lẹ̀, ẹ̀gbọ́n ayé mọ̀jẹ̀ ogún alẹ́sẹ̀, mọ̀jà jì sọ́fìn àwọn àgbàlagbà, aṣọ ọ̀ka ènìyàn mọ̀jà jì sí, mọ̀jà tẹ̀ mọ́lẹ̀. Ìrìn àjò tó wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá lénìí, mo rí àwọn àpẹẹrẹ kan tó ti wù mí kí n bá ní dá sí. Àwọn àlàyé àwọn ọ̀rọ̀ kan tí ń lọ láàrin ìgboro, ó wù mí kí n dá sí. Tẹ́lẹ̀ mò ń wò níran bọ́ wá wò pé ẹ jẹ́ á dá sí. Kí làlàyé ọ̀rọ̀ yìí? A gbọ́ pé ìjọba ti dá ìtàn padà sí àwọn iléèwé wa lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti dá ìtàn padà. Ṣùgbọ́n gbà tí mo gbọ́ tán sọ pé wọ́n dá ìtàn padà, mo kàn bú sẹ́rìn ni. Mo ní ṣe ìtàn Odùduwà tẹ̀wọ̀n rọ̀ àbẹ̀wò ni wọ́n dá padà, àbí ìtàn 18th century táwọn òyìnbó kọ pé nílé Ifẹ̀ bẹ̀rẹ̀? Torí púpọ̀ náà àwọn ìtàn wọ̀nyí ni ò ní gbèdéke ìgbà tílẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ lọ́wọ́. Arírírí aríbi tí Fúlàní ti kọ̀tàn Yorùbá. Irú bàbá LAK Jimoh, àwọn náà kọ̀tàn lọ́rin, ìtàn Yorùbá ni. Tẹ́ ẹ bá wò tán dáadáa, ẹ máa rẹ́rìn ni. Ìtàn Òjó oníṣekúṣe, ẹ wo gbogbo ìtàn wọn yẹn lọ, àtẹ̀lé táwọn òyìnbó nígbàgbọ́ nú ẹ̀. Kí ló mú àwọn èèyàn bọ́ sínú ìtàn tààrà láti wádìí bí Ilé Ifẹ̀ ṣe tó? Ní tó gbá àwọn èèyàn wádìí Ilé Ifẹ̀. Arákùnrin kan bẹ, òyìnbó Greek ni, tó ń pè ní Herodotus. Ó kọ ìtàn, kì í ṣe pé ó fẹ́ sọ̀rọ̀ nípa ìtàn ilẹ̀ Yorùbá, ó kẹ̀ mention Ilé Ifẹ̀ nínú ìwé ìtàn rẹ̀ tó ti kọ níbi 2,500 sẹ́yìn. Ọdún tó ti ju 2,500 sẹ́yìn ló kọ ìwé yẹn. Ó kọ ìwé yẹn ká tó bí ẹni tó ń pè ní Jésù, kí wọ́n tó bí Màríà ìyá Jésù. Herodotus ti kọ ìtàn tó sọ̀rọ̀ nípa Ilé Ifẹ̀. Ó kàn sọ nínú àwọn ìlú tó ti pẹ́ jù láyé ló sọ̀rọ̀ nípa ẹ̀ nígbà yẹn, wípé Ilé Ifẹ̀ ń bẹ nínú wọn. Kò sọ gbèdéke, ṣùgbọ́n ó sọ pé nínú àwọn tá a bá ń wá ìlú tó ti pẹ́ láyé, a máa rí ìlú kan tó wá láti ìhà Nàìjíríà tí wọ́n ń pè ní Ilé Ifẹ̀. Ìwé tó dẹ̀ sọ̀rọ̀ nípa Ilé Ifẹ̀ yìí, òun ni àwa wá gbé gègé lé lórí. Ìwé yẹn ti lo 2,500 ọdún, that is about more than 2,500 years. Ìtò wájú káwọn ọ̀jọ̀gbọ́n, àwọn onímọ̀ kí wọ́n bẹ́ sínú ìtàn Ilé Ifẹ̀ nìyẹn láti máa wádìí Ifẹ̀ pé bóò ni Ifẹ̀ ti jẹ́. Àwọn ará Ilé Ifẹ̀ mọ̀ dí ìlú wọn, ṣùgbọ́n púpọ̀ nínú wọn náà kò dá wọn náà lójú tán. Púpọ̀ nínú àwọn òpìtàn Ifẹ̀ ni ò dá lójú tán, táwọn náà mọ sọ gàtẹ́ gàtẹ́ gàtẹ́. Tẹ́ ẹ bá pe ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ilé Ifẹ̀ jókòó, wọn mọ àtẹ̀wọ̀n ọ̀rọ̀ ni wọ́n mọ tẹnu mọ́. Oòduà àtẹ̀wọ̀n ọ̀rọ̀ sẹ́ni tó wá láti Íjíbítì náà ló tó tẹ̀wọ̀n rọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ ń bẹ nílé Ifẹ̀ tó kira tí ò yé ọ̀pọ̀lọpọ̀. Mo sọ̀rọ̀ kan gbà tí wàhálà ṣẹlẹ̀ láàrin bàbá wa Aláàfin Ọ̀wọ́adé. Gbogbo ìtàn táwọn ará Ọ̀yọ́ gbẹ́kẹ̀lé láyé wọn, ìtàn 18th century ni.
Wípé Ilé Ifẹ̀ was formed in 18th century, bí ìgbà tó pé ìlú jóní ní Ilé Ifẹ̀. Àwọn gan ò mọ gbèdéke ọdún tó wà lórí Ọ̀yọ́. Nínú àwọn ìwádìí mi, mo sálábàápàdé ìrìn àjò kan tó sọ̀rọ̀ nípa Mẹ́sà Musa. Nígbà tí Mẹ́sà Musa dá kelúkelú nílùú Mali ni wọ́n ti fi ìpele Ọ̀yọ́ lélẹ̀, ni wọ́n ti mẹni tí ń jẹ́ Ọ̀rànyàn. Àsìkò ìgbà kan náà ni wọ́n jọ dá kelúkelú. That was about 13th century. 13th century, nígbà tí Mẹ́sà Musa ń control. Ẹ lọ wá ìtàn Mẹ́sà Musa, ẹ lọ wá dáadáa ní Mali. Ìgbà tó dá kelúkelú gbà yẹn lọ́yọ́ bẹ̀rẹ̀. Benin ti bẹ̀rẹ̀ before ẹ̀. Àwọn èèyàn wọn máa fi ọjọ́ orí Ifẹ̀, wọ́n máa fi wé ìgbà Odùduwà. Gbogbo ìgbà Odùduwà tá à ń sọ yìí, tí tó Odùduwà náà wà láyé, kò lè ju àlàfo ìgbà yẹn lọ, because Odùduwà ò lè gba 100 years lọ́wọ́ Ọ̀rànyàn, kò possible, kò lè gbà á. Ẹ fi gbèdéke, ẹ fi wò ó bí èèyàn ṣe máa wo tán. Tó bá fẹ́ get accuracy lórí tàn, bí èèyàn ṣe gbọ́dọ̀ ronú gbọ́dọ̀ yàtọ̀ sí ìtẹ̀ ń gbọ́ kiri wọn yìí tí ò correct yìí. Ìgbà tí Islam wọlé Ifẹ̀, Odùduwà gan ò tí wọ́n bí. Nínú àkọọ́lẹ̀ àwọn bàbá wa, 11th century ní Islam wọlé Ifẹ̀ wá. Ìgbà tó sì wá sílé Ifẹ̀, kò rẹ́sẹ̀ dúró, wọn ò jẹ́ ó dúró. Àwọn ará Ifẹ̀ gbà wọ́n láàyè because ogun ti jáfẹ́ rí. Ìgbà tó ogun sì jáfẹ́, gbogbo ọ̀nà tó gun gbadà ní fi já Ifẹ̀ nífẹ̀ẹ́ sán. Torí ẹ̀ ló jẹ́ kí Ifẹ̀ rí mọ́ ló ṣe mọ kónkó ló tẹ̀ ń wò lónìí yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ìlú ni wọ́n fàṣírí yẹn tẹ̀ padà lẹ̀ Yorùbá torí ogun táwọn náà jù kónkó ló báyìí lọ. Wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá yìí tó bá jẹ́ pé àyè ò sí fún mi lẹ́nìí níjọ́ tí màá mọ̀rọ̀ wá lórí ẹ̀, tí wọ́n lo àwọn ìmọ̀ àwọn bàbá wa pé kógun má bàa jàlú yìí, ẹjẹ́ àṣẹ ètò yìí. Àwọn ètò yẹn ló sọ àwọn ìlú yẹn di kékeré dè ní. Tó jẹ́ pé nǹkan gidi kì í wọbẹ̀ látara àwọn agbára bàbá wa tí wọ́n ti lò lórí àwọn ilẹ̀ yẹn. Mo pàdé brọ́dà wa kan, wọ́n máa ń ṣètò online dáadáa. Ètò wọn yẹn dẹ̀ máa ń mọ́gbọ́n dání, máa ń follow ètò wọn gan, torí máa ń rẹ́ kọ̀ọ̀kan ń bẹ̀. Ara àwọn èèyàn tí mo gbà fún ni ètò wọn yìí. Mo wá bá bàbá kan pàdé ńbẹ̀, àgbàlagbà ni wọ́n. Bàbá wa ń sọ̀tàn nípa Òṣùpá Jíó táwọn òyìnbó jí gbé nílé Ifẹ̀ àti tíríkì tí wọ́n fi gbà á kúrò lọ́wọ́ àwọn bàbá wa ńgbà yẹn. Òṣùpá Jíó yìí sì ń bẹ ní UK dọ́là tí wọn ò gbé lẹ̀. Ó wà lára nǹkan tó yẹ ká fáìtì. Òṣùpá Jíó yìí, ọ̀pọ̀lọpọ̀ bílí pé diamond ni, but nínú àpèjúwe àti àwọn nǹkan kan táwa rí pẹ̀lú ẹ̀, a rò pé diamond ni. Òṣùpá Jíó òun ni wọ́n fi ń tanná nínú ọjà Ìjìgbò Mẹ́kùn ní Òtúfẹ̀ nígbà yẹn. Torí ẹ̀ lọ́mọ sọ pé tọ́jà bá tú, pàtẹ́pàtẹ́ ní máa kù. Tí ilẹ̀ bá ṣú nígbà yẹn, tókùnkùn bá kù, táwọn tó wá láti international part of Africa táwọn á ṣe ọrọ̀ ajé nílé Ifẹ̀, iná òṣùpá Jíó ni wọ́n tàn tí gbogbo wọn fi rí náà rajà. Ó lè sòrò wọn fi ná ọjà yẹn mọ́jú. Iná òṣùpá Jíó ni ibẹ̀ lókè kíkí níyẹn ti kọ́kọ́ kàn pé nǹkan kan bẹ ní Ilé Ifẹ̀, kò síbi tó wà lórílẹ̀ àlàyé tó jẹ́ pé ọ̀sán ó dòru, I mean òru ó di ọ̀sán tá a bá fẹ́ nájà. Òṣùpá Jíó yẹn ni bàbá yẹn wá mẹ́nubà ló mú mi tó trigger ètò tí mò ń ṣe nìyẹn.
Òṣùpá Àdìó tẹ̀ ń wò yìí, tó bá jẹ́ pé àwọn bàbá wa jẹ́yàn kan tí ò ní làákàyè ni wọ́n mọ̀ bọ́ ni, ara bíi tí Yorùbá ti yàtọ̀ ní gbogbo ẹ̀yà nìyẹn. Òṣùpá Àdìó, agbára làwọn bàbá wa fi gẹ̀ẹ́tì ẹ̀, kì í ṣe pé wọ́n dédé ní agbára ni. Torí ẹ̀ ní ó jẹ́ káwọn òyìnbó gan ó lè rí fi ṣe kankan, wọ́n kà lọ gbé sí museum, kò wúlò fún wọn. Òṣùpá Àdìó, òun ló yẹ kí ìjọba orílẹ̀-èdè yìí máa ṣe wàhálà lé lórí, torí ogún ní Ilé Ifẹ̀ ni, ogún ní àwọn baba ńlá wa ni, tó yẹ ká ṣe wàhálà lé lórí bí ó ṣe padà orílẹ̀-èdè. Ṣùgbọ́n gbogbo àwọn tá a ní tí ń ṣètò ìlú lé wa lórí, ìjẹkújẹ nìkan làwọn mọ̀, kò sí ọjọ́ iwájú ìlú yìí ó kàn wọ́n. Òun náà sì ló jẹ́ àwà nípò tá a wà lénìí, kò sí tó kàn wọ́n nínú tó rọ̀ mọ́jọ́ iwájú, àfi rándanrandan tí ò ní túmọ̀. Ó ní inú ìmùlẹ̀ kan táwọn bàbá wa máa ń lò látijọ́ tí wọ́n ń pè ní ìyá tó bòjẹ́. Ìmùlẹ̀ yìí lórúkọ, ṣùgbọ́n orúkọ táwa kan sọ ní ìyá tó bòjẹ́ là máa ń pè. Ìmùlẹ̀ yìí náà máa ń fi apá òsì àgùntàn náà máa fi ṣe é, a máa ń pè ní ìyá tó bòjẹ́. Ohun rẹ̀ nìkan ni mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ níbi tó ti sọ̀rọ̀ Òṣùpá Àdìó yìí. Tó fi sọ pé tó ní pé kò má bàa ká ilá Jíò, kó o sì má bàa tẹ èṣù ọlọ́mọ̀ràn mọ́lẹ̀. Àwọn ìrìn àjò yìí ló wà nú àwọn nǹkan ìmùlẹ̀ yẹn tí wọ́n fi sọ̀rọ̀, tí wọ́n fi pe ohùn níbẹ̀. Òun ló jẹ́ kí wọ́n á wòye wípé nínú àwọn nǹkan wọ̀nyí agbára ni àwọn baba ńlá wa fi ṣe látijọ́, táwọn òyìnbó dẹ̀ gba kínní yẹn lọ. Ọ̀dọ́ àwọn òríro bí nǹkan kan wọn àkàkọ́ kò sì dí ọlá Ilé Ifẹ̀ kù, ṣùgbọ́n òyìnbó ló jọ lójú torí pé Ọlọ́run ò yọ̀ǹda arú nǹkan bẹ́ẹ̀ fáwọn. Ìtẹ́ fi mọ pàtàkì àwọn bàbá wa nu. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ, mo kàn fẹ́ fi kí ọ̀rọ̀ mi lẹ́yìn ni. Púpọ̀ nínú àwọn ètò yìí ni fáyànnàna rẹ̀, tó bá jẹ́ pé kò lọ sí fani, tó bá jẹ́ pé àwọn tó jẹ́ babaláwo nílẹ̀ Yorùbá kò sí ìlànà tí wọ́n gbà kọ́ ẹ̀kọ́ fani, ìtàn Yorùbá ò bá parẹ́ pátápátá tá à ní rí gbọ́ lónìí. Oòduà tẹ̀rẹ̀wọ̀rọ̀ yìí ní gbogbo wa ò bá jókòó lé nítàn tá a bá máa kọ káàkiri ayé. Mo pàdé òpìtàn kan, ọmọ bíbí ìlú Benin Republic ni. Ó ṣe odidi ìwé ńlá gbàngbàngbà wípé ọ̀dọ̀ àwọn ní Odùduwà ti kúrò tó fi lọ tẹ Ilé Ifẹ̀ dúró, pé ọ̀dọ̀ àwọn nìran Yorùbá ti bẹ̀rẹ̀, pé sáà rí pé nínú àwọn ọmọ Odùduwà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló jọba sílẹ̀ Benin. Mi bá jiyàn, mo kàn dá padà pé á ọba dẹ̀ wá lọ bèrè lọ́wọ́ àwọn onísàbẹ̀ wípé ìlú wo ni wọ́n gbà pa àwọn ti wá kó tó wá dé síbi tó wà lónìí. Àwọn ọmọ Odùduwà mẹ́rẹ̀ẹ̀rin yẹn tóun rí ní Benin Republic tí wọ́n jọba síbẹ̀, béèrè lọ́wọ́ àwọn mẹ́rẹ̀ẹ̀rin pé bo lorírun wọn. Tá bá ti sọ orírun wọn fún wọn lọ́fun pé bàbá wọn ò wá láti Benin, ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ ni, ó lè gba Benin kọjá nígbà tí ń padà bọ̀ wá Ilé-Ifẹ̀. Ṣùgbọ́n gbogbo Odùduwà tẹ̀wọ̀n rọ̀ irọ́ ọ̀tàn ni, òun náà wọ́n máa padà kọ́ àwọn ọmọ wa ní kíláàsì tá a bá tètè wá solution sí. Ìyẹn jẹ́ ní nọ́mbà 2, ìtàn ilẹ̀ Yorùbá tí wọ́n ló bẹ̀rẹ̀ ní 18th century, ara àwọn ìtàn tí wọ́n máa kọ́ àwọn ọmọ wa nu. Meanwhile, ọjọ́ ti lọ lórí ìtàn Yorùbá ju táwọn èèyàn ń gbọ́ lénìí tí wọ́n ń ṣàkàwé rẹ̀ lọ. Ọjọ́ orí tí ń bẹ lórí ìtàn Yorùbá kì í ṣe kékeré, kì í ṣe bẹ́ńtẹ́n. Ìtàn Yorùbá dẹ̀ lọ fa. Mo wá lọ wá bí aṣọ níbi táwọn yẹn ti ń tàkùrọ̀sọ lórí tí program tí bàbá yẹn ṣe. Màá mú program yẹn wá, ẹ̀ gbọ́n sí níbi ọ̀rọ̀ tí bàbá sọ.
Ni o. Òyìnbó ń kọ́ ọ́ lẹ̀, wọ́n sọ dìtàn fún wa. Ibi tí gbogbo ẹ̀ ti dàrú dàpọ̀ nìyẹn, ibi tí wàhálà ti dé.
Ló jẹ́ kó fi dàbí ẹni pé a ò ní tàn.
A ò ní tàn. Òyìnbó ló kọ́ fún wa. Ẹ wo orú kinní kan ní ìsìn níjọ́ àná ń táwa gbọ́, táwọn bàbá wa sọ fún wa, táwọn babaláwo sọ fún wa, èmi ò mọ fá, ṣùgbọ́n ìtàn sọ fún wa ni wípé wọ́n ń kí Ifẹ̀ lórí kíkan pé Ifẹ̀ òòyè, ibi ojúmọ́ rere tí máa wá sáyé, wípé òògùn ò sí ní gbogbo Ifẹ̀ níjọ́ àná. Àsìkò tó òkun bá dé, òṣùpá ejì ó, wọ́n ń pe kinní kan lóṣùpá ejì ó, òṣùpá ejì ó yẹn ló ń tàn mọ́lẹ̀ sílé Ifẹ̀. Òṣùpá ajé ọjọ́ náà, òyìnbó dé, wọ́n lọ bọ́ba àgbà náà lọ́n gbà wáṣẹ̀. Àwọn ti rí tí òṣùpá ijó, èmi rò pé dáyámọ́ọ̀nì ni òṣùpá ijó wọn jẹ. Ó wá ṣe gíláàsì tán fún wojú, ó gbé fún ọba, ó ní kó wòwò, ó wòwò, ó gbogbo wọn họ sórí rẹ̀ ní ìsìnjà máa lọ dí òṣùpá ijó. Wọ́n dé dí òṣùpá ijó, wọn ò ríra wọn. Òun gbé òṣùpá ijó lọ, ó gbé gíláàsì lé wọn lọ. Ẹ máa wo orú nǹkan báwọn.
Etí bàbá yẹn sọ ń bẹ̀ yẹn, mi ì dispute ẹ̀ pé kò rí bẹ́ẹ̀. Possibility wà kí wọ́n fi arúmọjẹ gba òṣùpá jíò lọ́wọ́ wọn, ṣùgbọ́n gbogbo wa la mọ̀ pé òṣùpá jíò sí nílé Ifẹ̀ mọ́, pé àtọdún yẹn náà wọ́n ti gbé kúrò nílé Ifẹ̀ tó ti dèrò ìlú òyìnbó. Mi ì dẹ̀ tí ì rí àwọn ọmọ bíbí ilẹ̀ Yorùbá kankan tó ṣalábàápàdé rẹ̀ ní museum wọn gan nílùú òyìnbó dọ̀la. Ó sì jẹ́ kó jẹ́ àwọn nǹkan àǹfààní tó yẹ ká máa bí òyìnbó Gẹ̀ẹ́sì pé níbo náà gbé sí, ká béèrè lọ́wọ́ wọn, torí property wa ni. Ìdí nìyẹn. Ẹ gbọ́ ọ̀rọ̀ bàbá síwájú sí i.
Òun làwọn nǹkan wọ̀nyí, torí pé irú èmi tèmi jókòó, èmi sọmọ Lámúrúdù, mo sì wá láti Íjíbítì. Oòduà táwọn wí, ìmọ̀lẹ̀ ayérayé ni, spiritual personality ni. Ọlọ́run ló dẹ̀ rán lọ tẹ̀bẹ̀ yẹn ló ó tẹ̀dó tán, ṣùgbọ́n kò sí nǹkan kan lórí ilẹ̀ dẹ̀ fẹ́ lẹ́ fẹ́ sí. Bẹ́ẹ̀ làwọn náà ń gbòòrò sí, wọ́n ń gbòòrò sí. Ó débì kan níbi tí ó wà ń pè ní Íjíbítì, ó ní wọ́n sọ ní Íjíbítì lónìí. Gbogbo bẹ̀ lọ ṣé gbogbo ilẹ̀ ayé Oòduà lónìí.
Ibi tí ọ̀rọ̀ wà nìyẹn lára àwọn àtàtà tó pọ́n kọ tí ó kọ̀rẹ́tì. Ìgbà táwọn tiwa náà wà máa wá ṣètàn, ibi tí wọ́n gbé tán lọ, bàbá ìgbé lọ yìí, àwọn nǹkan tí ò kọ̀rẹ́tì rárá nínú tàn. Kéèyàn sọ pé Íjíbítì, ibi tí ìjì ti bìtì, ibẹ̀ náà ń pè ní Íjíbítì. Gbogbo àwọn kinní yẹn àsọdùn ọ̀rọ̀ ni. Bọ̀ ṣé lóòótọ́ ni Ifẹ̀ ní nǹkan ṣe pẹ̀lú Íjíbítì? Ṣé mọ̀ pé mo ti sọ lórí ìkànnì rí pé mo pàdé òpìtàn kan láti Ghana tóun náà sọ̀rọ̀ nípa Egypt. Ó sọ̀rọ̀ nípa ìlú kan tó ń pè ní Kemet ní Egypt, tó ní Kemet yìí wípé ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ ní Adékẹ́mi tó wá tẹ ìlú Kemet dúró ní Egypt, pé ìlú yẹn wọ́n sọ di Kemet lónìí. Ọ̀pọ̀lọpọ̀ tán lábàpàdé tó sọ̀rọ̀ nípa Egypt dáadáa. Tẹ́ bá dẹ̀ ń sọ̀rọ̀ ní láfíríkà, àwọn ìlú tó pẹ́, Egypt, Ethiopia àti Ifẹ̀ náà wà nínú àwọn ìlú tó ń kó papọ̀. Even possibilities jẹ́ ká mọ̀, àwọn èèyàn, àwọn òpìtàn kan tó jẹ́ àmọ̀ pé Ifẹ̀ pẹ́ ju gbogbo àwọn ìlú tá à ń sọ yìí lọ, pé Ifẹ̀ ti pẹ́ ju Ethiopia àti Egypt lọ. Ethiopia ni kò sí ìtàn kan tó ti sọ̀rọ̀ nípa Ethiopia pé ìlú kan wà láyé tó dàgbà ju Ethiopia lọ àti ìgbọ́. But àwọn òpìtàn látọ̀dọ̀ wa bíbáyìí ti ń jẹ́ ká mọ̀ mọ̀. Iṣẹ́ ìwádìí ó yàtọ̀ sí àhesọ ọ̀rọ̀ ká fẹ́ sọ̀tàn tó dùn táwọn èèyàn ó gbọ́ tí wọ́n bu ẹ̀rìn. Iṣẹ́ ìwádìí ju gbogbo level yẹn lọ. Torí ẹ̀ ni mo ṣe máa ń condemn ọ̀pọ̀lọpọ̀ òwe story book táwọn èèyàn kọ káàkiri. Wọ́n kàn fi ba memory àwọn èèyàn jẹ́. Tẹ́lẹ̀ mi bá ń wo image tán fún Ilé-Ifẹ̀ bí ìlú ọ̀run, tó bá dé Ilé-Ifẹ̀ rí, ìsàlú ọ̀run lọ́rùn pé Ifẹ̀ wà. Ó jẹ́ tó bá wọ ìgboro Ifẹ̀ báyìí kan tó mọ̀ pé asóde àlàyé náà nífẹ̀ẹ́ pẹ̀lú tẹ́tí máa gbọ́ nípa Ilé-Ifẹ̀, bí wọ́n ṣe create mind àwọn èèyàn nù nípa Ifẹ̀.
Òun ni irú story táwọn ará Ọ̀yọ́ jókòó tì tí ó correct, kéèyàn máa sọ pé Ọ̀kànbí ó wá bí Ọ̀kànbí wá bí ọmọ méje. Gbogbo àwọn ìtàn wọ̀nyí wọ́n ṣe kọ́ fún wa ní school gbà yẹn nìyẹn. Wọ́n mú táwọn àwọn dàrú, wọ́n dojú ẹ̀rú débi pé tí ọmọ kékeré bá bẹ̀rẹ̀ ìtàn tí wọ́n kọ́ fáwọn táwa náà gbọ́njú bá, tó bá jẹ́ pé òun náà wọ́n sì máa kà ní school tán náà ṣẹ̀ṣẹ̀ fẹ́ tó dá ìtàn padà síbẹ̀ yìí, a jẹ́ pé wàhálà míì ńlá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ńlẹ̀ Yorùbá ni tátún máa rán. Torí ẹ̀ ni mo ṣe ń dọ́gbọ́n try láti sọ fáwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àtàwọn lẹ́kàn lẹ́kàn, àwọn tọ́lọ̀ ṣẹ́gi ọlà fún láwùjọ, ibi tọ́rọ̀ ilẹ̀ Yorùbá dé dúró nípa àtàn, ọ̀rọ̀ owó ni. Ọ̀rọ̀ owó kì í sọ̀rọ̀ à ń dátàn padà, ìtàn rádaràda tó dá wàhálà lẹ̀ tí ń dájà lẹ̀ lójoojúmọ́ yìí. Tọ́mọ ó mọ kọ̀máàdì bàbá rẹ̀ pé bàbá òun gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fóun. Àwọn ìtàn tán kọ fún wa nìyẹn o. Tẹ̀tún fẹ́ káwọn ọmọ èèyàn lọ́ máa kà padà. Irú ẹ̀ ní bàbá yìí náà ń sọ yìí. Mo dẹ̀ lẹ́kìn bàbá yìí sọ báwa ṣe gbọ́ bàbá sọ. Wọn ò sọ pé àwọn ẹni báwọn èèyàn ṣe sọ fáwọn bó ṣe rí nù. Meanwhile, kò rí bẹ́ẹ̀. Tí ẹ bá lọ wá bẹ́ẹ̀ comment fídíò bàbá yìí, a lot of things ẹ rí táwọn èèyàn sọ ń pa ẹ̀ tán sọ níbí lórí ìtàn yìí. Ìdí nìyẹn tó gbé mi wá. Apá kejì tí mo tún fẹ́ sọ̀rọ̀ bá, òun ní ọ̀rọ̀ kan tí bàbá Peter Fátómilọ́lá sọ láìpẹ́ yìí, tí wọ́n béèrè question lọ bàbá Fátómilọ́lá wípé nípa Ifá, tí bàbá bẹ̀rẹ̀ sí ní sọ ilé ìtẹ́nu wọn bá àìgbàgbàlagbà sọ̀sọ̀kúsọ, wọ́n sàsọ ilé ìtẹ́nu wọn bá tán mọ̀. Mo wá rí Adé Ifá Ìwàlẹ̀sìn, bàbá wa Adé Ifá Ìwàlẹ̀sìn, bàbá bóde, bàbá kọ̀ǹdẹ́mù ọ̀rọ̀ yẹn. Inú mi dùn parí tó nífà mẹ́ta sí mẹ́rin tó jáde láti condemn kìíní yẹn. Tí bàbá bá rántí pé ẹnìkan comment lábẹ́ comment wọn, èmi ni tí mo sọ pé ta làwọn tí ń pe bàbá Peter Fátómilọ́lá ní onífá. Bàbá kì í ṣe babaláwo, bàbá kan forúkọ alàjẹ awo ni wọ́n ń jẹ́ ni wọ́n yìí ṣe babaláwo. Bàbá ò gbọ́dọ̀ donú wá dúró mi tèmi gan tí mi ṣe babaláwo yìí kí wọ́n pẹ̀lú àwọn babaláwo lójú mi. Màá bú sẹ́ni, màá tàkìtì ńlẹ̀ẹ́lẹ̀ wájú wọn ni. Bàbá mọ orin fá o, wọ́n mọ fá kí o, ṣùgbọ́n bàbá ò mọ̀ ń pa fá. Level kan náà làwọn àti former governor Lagos State wà nù fá, bàbá Rájí Fáṣọlá. Level kan náà wà pẹ̀lú bàbá Fálànà. Level kan náà wà pẹ̀lú bàbá Gani Fáwẹ́hìnmí mọ́ tó ti dolóògbé yìí. Level kan náà ni gbogbo wọn wà báwọn. Ṣé mọ̀ pé àpèjẹ Ifá gbogbo wọn ń jẹ́ torí pé ọmọ onífá ni wọ́n nínú ìran wọn. Ṣùgbọ́n àwọn gangan ò ríbi tí wọ́n ti dá fárí. Olóńgbà bàbá máa sọ pé babaláwo wo ní gbé sùn sínú ilé, pé oríta làwọn mọ̀ tí sùn máa gbé. Tí wọ́n bá jẹ́ babaláwo, kinní kan wà táwọn babaláwo ń pè ní ìtọ̀sẹ̀. Ìtọ̀sẹ̀ yìí ilẹ̀ ìfìdá babaláwo mọ̀. Ibi tí babaláwo ti yàtọ̀ sóníṣègùn pátápátá lé ayé, ibi ìtọ̀sẹ̀ ni. Ntẹ́ fi dá babaláwo mọ̀ yàtọ̀ sóníṣègùn, tẹ́ fi dá babaláwo mọ̀ yàtọ̀ sí adáhunṣe, ibi ìtọ̀sẹ̀ ni. Kò tí ì sí ìran míì, kò sí ẹ̀yà míì tí ń ṣètò ká máa dáni lóhùn àbíṣẹ́ ìjókòó tó mọ̀ ń pa àtọ̀sẹ̀ tó tó babaláwo. Bó babaláwo sì wá máa ṣètọ̀sẹ̀ tí ò ní ní èṣù ńlé, òun lèmi ò mọ̀ tí mo fi ní baba Peter Fátómilọ́lá pé wọ́n èyí ṣe babaláwo. Ọdún kan mo fẹ́ fìtàn kékeré yìí gbé lẹ́sẹ̀. Mo wà ní ìlú kan ní Odò Ọ̀tìn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Odò Ọ̀tìn local government ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìlú tí mo ń sọ yóò jìnnà sí Ìgbàyè. Àwọn tó bá máa àdúgbò tí mo sọ wọ́n ti mọ ibi tí mo ń lọ. Wọ́n dá ifá fúnbìnrin kan bẹ̀ nígbà bàbá wa Sọládòyè, bàbá ń bẹ láyé ńgbà náà. Nígbà wọ́n dífá fún bàbá yìí tán, Fún bàbá ìtàn àtìyàwó wọn, pásítọ̀ làwọn méjèèjì, wọ́n ní ṣọ́ọ̀ṣì. Mi mọ̀ ṣọ́ọ̀ṣì tán lọ, mọ̀mọ́ sáwọn pé pásítọ̀ ni wọ́n. Wọ́n wá dífá fún wọn tán nípa ọmọ bíbí ni wọ́n dáfá sí. Wọ́n wá fẹ́ ṣètùtù arábìnrin yìí, wọ́n wá ń ṣètọ̀sẹ̀ lórí ètùtù wọn wípé ètùtù rèé o, wọ́n ti pèlú ètùtù kalẹ̀. Níbo ni kí ìwé ètùtù yìí ó lọ? Ìlú wọn ni wọ́n kọ́kọ́ lé, ìlú tó ti bí pásítọ̀ àti ìyàwó rẹ̀ ni wọ́n kọ́kọ́ lé, ìlú tó ti wá. Wípé ṣé ìlú ilẹ̀ ti fẹ́ gba ètùtù yìí ni àbíbo? Ifá kọ, Ifá ò dáhùn. Wọ́n tó lé ìdí èṣù ọ̀dọ̀ babaláwo nílùú tí mò ń sọ yìí, Ifá ò dáhùn. Wọ́n tún lé oríta mẹ́ta, Ifá ò dáhùn. Wọ́n lé ẹsẹ̀ ọ̀nà, Ifá ò dáhùn. Gbogbo ibi tí wọ́n máa lénu tó ń pè ní tọ̀sẹ̀nu. Wọ́n wá ṣètọ̀sẹ̀ Ifá. Bàbá wa, bàbá dẹ̀ wà láyé gbàdá, bàbá Sọládòye wà láyé. Bàbá wa yíra padà, wọ́n wá ní ẹ̀yin ọmọ àkílódé lórí ẹni kárátàárọ̀ ẹ̀dẹ̀ wá dìlé èrò pọ̀ ńlẹ̀. Ó yá, ẹ béèrè pé ṣé oúnjẹ tí wọ́n fún Ifá ni òtó, ẹ béèrè pé ẹ béèrè omi. Ó yá, bọ́n ṣe tún lé pé àbẹ́kọ̀ tá a fi sínú ètùtù yìí ni òtó ni. Bí bá ṣe ní heenu pé ẹ̀kọ́ ni òtó. Bàbá bá yíra padà, bàbá ò tí ẹ̀ jẹ́ káwọn ọmọ sọ̀rọ̀. Bàbá kan náwó sí pásítọ̀ ní wọ́n ní pásítọ̀, ìyàwó rẹ̀ lahùn. Pásítọ̀ ní bàbá ẹja náà, ìyàwó mi ní ahùn pé ní alẹ́ àná ó sì tẹ̀ bá gbóná nítorí pé ọmọ ìyá rẹ̀ kanlẹ̀kùn, ó ló sì wú ẹ̀bà gbóná ẹ̀dà sábà bẹ́ẹ̀dì. Ó lóun wá sọ pé kò dáa, sọ ọ tí mọ̀ bóyá oúnjẹ ní bọ̀ wá jẹ ni. Ó ní yóò béèrè oúnjẹ, yóò bá ti rí yóò jẹ. Ó sá wọ ẹ̀bà yẹn sábẹ́ bẹ́ẹ̀dì. Ó lábẹ́ bẹ́ẹ̀dì làwọn gbẹ́ bà sí títí títí tẹ́ni yẹn sì lo wákàtí 2 kó tó kú lọ́dọ̀ àwọn tẹ́bà ti tutù. At the end of the day, ẹni tí wọ́n ti torí ẹgbẹ́ bàtà bẹ́ẹ̀dì, ẹni yẹn gan ò lè jẹ́ ń jẹ aláta nítorí pé ó wà nú àwẹ̀ biribiri, ó wà nú àwẹ̀ funfun, sorry. Lójú bá ti ìyàwó pásítọ̀, bàbá Sọládòye wá ní ó wà lára tí ò jẹ́ kó ti rọ́mọ bí àhun ìsàhun. Kẹ́ máa wo Ifá, ẹ wo bí tí Ifá ti lọ dúró dé, ẹ wo ọjọ́ tóun ti ń ṣe gbogbo àwọn ìwà tí ń wù, ẹ wo bí tí Ifá ti yọ sí. Ẹ̀kọ́ ni kinní yìí, ẹ̀kọ́ ìtọ̀sẹ̀ ló ní babaláwo, òun ló ní Ifá. Ìtọ̀sẹ̀ ló láwo. Awo tí ò bá kí ń ṣètọ̀sẹ̀ kì í ṣe babaláwo. Torí ẹ̀ ni mo ṣe sọ fún bàbá Peter Fatomilola pé wọ́n ṣe babaláwo. Ṣé gbogbo oríta ní ń gbẹbọ ni? Ṣé gbogbo èso oríta ní ń gbẹbọ? Ṣé gbogbo ẹbọ ní máa ń lo oríta? Ìbéèrè méjì tó yẹ kí wọ́n béèrè lọ́wọ́ wọn jọ́nà lọ́nà tí wọ́n ò béèrè, torí pé ẹni tí ń béèrè lọ́wọ́ wọn jọ́nà lọ́wọ́ kì í ṣe babaláwo lẹni náà. Ẹni náà ò mọ̀ ń paṣẹ awo. Nítorí yẹ kí wọ́n béèrè lọ́wọ́ bàbá Peter Fatomilola nù wípé ṣé gbogbo ẹbọ ní máa lo oríta? Àìmọye ẹbọ tí ń lọ nú omi, àìmọye ẹbọ tí wọ́n sọ pé ẹ̀kan lọ nà sísàlú ọ̀run báyìí kẹsì gbé sórí òkè kan pé èdè rẹ̀ ò gbọ́dọ̀ kanlẹ̀. Àìmọye ẹbọ tẹ́ ṣùṣùká fún tẹ́ kàn gbé sórí òṣùká. Àìmọye ẹbọ tó jẹ́ pé etí àkìtàn lẹ́ lọ gbé sí. Àìmọye ẹbọ tó jẹ́ pé ibi tẹ́sẹ̀ ń gbà kọjá ní odò sí. Àìmọye ẹbọ tó jẹ́ pé inú igbó aginjù lẹ́ lọ gbé sí, ibẹ̀ wọ́n ti gbà á. Ṣé gbogbo ẹbọ ní lóríta? Ṣé gbogbo oríta gan ní gbẹbọ? Area yìí ni bàbá Peter Fatomilola ti sọ́ra wọn nù. Òun ló jẹ́ kí n fi kọ́mẹ̀ntì ẹ̀ sábẹ́ kọ́mẹ̀ntì bàbá wa Ìwàlẹ̀ Ṣìnjọ́nà lọ́hùn pé bàbá Peter Fatomilola kì í ṣe bàbá aláwo, pé èèyàn bíi bàbá Rájí Fáṣọlá lòun náà.
Tó jẹ́ pé wọ́n jí bá orúkọ ni pé onífá làwọn, wọn ò ríbi tí wọ́n ti dá ifá rí, àwọn fúnra ara wọn ò dá fá rí. Wọ́n pọ̀ tán ń jórúkọ fá báyẹn, ṣùgbọ́n ẹ lọ wò wọ́n, gbogbo àwọn tí ń jórúkọ fá pátá, kò sílẹ̀ tí ò yára. Púpọ̀ nínú wọn, bíi 98% àwọn tí wọ́n gbé orúkọ fá sórí ni wọ́n yára, nítorí pé àwọn ìran wọn tí wọ́n ṣáájú ti gbé ọ̀pọ̀lọpọ̀ fá wọn wọgbódù, wọ́n ti mèèwọ̀ wọn. Tó bá sì ti ka èèwọ̀ fẹ́lẹ́ èèwọ̀, tó bá ti mèèwọ̀ rẹ̀, gbogbo tó jẹ jáde lára rẹ̀ láyé lèèwọ̀ yóò clear ọ̀nà fún. Gbogbo tí ó bá jẹ jáde lẹ́nu ara rẹ̀ láyé àtọjọ́ iwájú ìran kẹta, ìran kẹrin nìkìlẹ̀ yẹn ó clear ọ̀nà fún. Ìtì ń bẹ lórí ifá à ń tẹ fá ń gbé fáwọn gbódùnú tọ́pọ̀lọpọ̀ ò mọ̀. Ẹlòmíì bí lè pé tó bá ti tẹ fá báyìí ó ti dolówó, ọ̀kàn di multimillionaire. Kò rí bẹ́ẹ̀ o. Ifá wà fún láti clear àwọn kọ̀lọ̀fín ìrìn àjò. Ìtọ́pọ̀lọpọ̀ ọ̀ràn ò ṣe nìyẹn tó fi àwọn ọmọ wọn sínú àjàgà lónìí, tá fi wà nú àjàgà. Ẹ̀yin ènìyàn mi, nǹkan bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá o. Ẹ̀bẹ̀ bá nímọ̀dé ni ìmọ̀sùn lọ́jàrá, ọ̀tọ̀ lóògùn, ọ̀tọ̀ lètùtù, wọ́n yàtọ̀ síra wọn gidigidi. Mi ì tí sọ̀rọ̀ nípa òtútù rí, mo ti sọ̀rọ̀ nípa oògùn dáadáa. Nígbà tí bá fẹ́ gbé ọ̀rọ̀ wá lórí ètùtù, tó bá fún mi lọ́jọ́ láti sọ, ẹ̀ mọ̀ nǹkan tó ń pè létùtù. Ẹ̀ mọ̀ pé tí máa ba àgbàlagbà nínú jẹ́ ní ifá tí ò bá létùtù. Ifá tá a dá táwa ní à kò fẹ́ bọ́ kò létùtù, yìí máa ba àgbàlagbà nínú jẹ́ ni. Torí nǹkan yẹn ti bàjẹ́. Nǹkan bẹ lábẹ́ ọ̀run, ẹ mọ̀jà sọ jù báyìí lọ. Tèmi ní tòótọ́ nípa ìtàn ilẹ̀ Yorùbá, ìtàn ilẹ̀ Yorùbá complex ju ìtẹ́ ìrìnrí wọn wọ̀nyẹn táwọn èèyàn ń gbé wá yẹn lọ o. Ó sì ju tí wọ́n fẹ́ lọ máa kà léèwé tẹ táwọn èèyàn retí pé ah, wọ́n ti dátà padà o. Ìtàn wo náà dá padà? Ó yẹ máa béèrè, ṣé ìtàn Lámúrúdu àti Kùkáwà náà ni? Ṣé ìtàn Aláàfin ju Ọ̀ọ̀ni lọ òun náà lè fẹ́ máa kà? Ìtàn Odùduwà bí ọmọ bí ọ̀kan bí ọ̀kan bí wá bímọ méjì, sóun náà lè fẹ́ lọ máa kà? Ìtàn Oòduà àtẹ̀wọ̀nrọ̀ sóun lè fẹ́ kà? Ìtàn Ilé-Ifẹ̀ ń bọ̀ lọ́jọ́ iwájú níbi tó ti lárinrin tẹ́ ti mọ nǹkan tó ń pè ní Ilé-Ifẹ̀ kó tó dayé owó tùtà wà lónìí. Ìgbà Ifẹ̀ ò dáyé, bó o nífẹ̀ẹ́ ò dáyé, bó o ló ṣe bẹ̀rẹ̀, kì í ṣẹ̀kún omi o. Àwọn kan dé, wọ́n tún ní ìtàn ẹ̀kún omi pé títí kí ló ń porúkọ tẹ́lẹ̀kùn omi bá jàǹgbà yẹn ganan, ó lọ́kọ̀ kan nínú Bíbélì báyìí tán máa ń dárúkọ Noah. Wọ́n ní Noah kì í ṣẹ̀kún omi. Ẹ̀kún omi tí Noah yàtọ̀ sẹ́kún omi tó ṣẹlẹ̀ nílé Ifẹ̀. Ẹ má dàrú pọ̀ mọ́ra wọn, ẹ má dàrú. Ìgbà tẹ́kùn omi Ilé Ifẹ̀ sì ṣẹlẹ̀, ó yàtọ̀ sẹ́kùn omi títí ayé àwọn Noah. Títa ayé àwọn Noah, òun náà ní iye ẹgbẹ̀rún ọdún tó wà lórí ẹ̀, ó sì ní iye ẹgbẹ̀rún ọdún tó wà lórí ti Ilé Ifẹ̀ náà, nítorí wípé púpọ̀ ayé tá a wà yìí, omi ló yí ayé ká. Omi ní 78%, ilẹ̀ ní 22% yẹ̀pẹ̀. So tendency wà kẹ́kùn omi, ẹ̀kún omi ó máa páyé rẹ́. Possibility sì wà kó jẹ́ pé ọ̀la tá a fẹ́ mú yìí, kẹ́kùn omi kò pàyé rẹ́. Kò lẹ̀ sí àbí tí ò ti lè ṣẹlẹ̀, àyàfà àwọn tí ò súnmọ́kun. Ṣùgbọ́n ẹni tí òkun bá ti gba ìlú rẹ̀ kọjá, kó expect ẹ̀kún omi at any fucking period, torí tó bá ti mú odidi ayé bá ṣe báyé ṣe tó yìí, 78% lómi, 22% nílẹ̀, tendency wà fún kí ẹ̀kún omi kó payé rẹ́. Tendency wà. Even tó bá jẹ́ 50-50, tendency wà. Ká mọ̀ àtọ 78 to 22. Ìdí nìyẹn Ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀ níjọ́ kan, torí ẹ̀ mo sọ pé ìtàn Ifẹ̀ kì í ṣe nǹkan tí ẹ̀ máa kú fìrí sọ. Ẹ̀kọ́ àti mọ̀ lèyìn ó fi sọ, tí ó fi yé àwọn èèyàn yékéyéké àtàgbékalẹ̀ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń consult lọ́wọ́ lórí Ifá nípa ìtàn Ifẹ̀. Kí ni Ifá ti sọ? Bóun ni Ifá ṣe sọ̀rọ̀ nígbà wáṣẹ̀? Ìgbà wo náà bẹ̀rẹ̀ ìgbà wáṣẹ̀ gangan? Màá dọ́gbọ́n sọ nǹkan kan kí n tó close the chapter tí mo wà yìí. Awo ayé tá a wà nù rẹ̀ yìí ní 1976, 76 to 78, àwọn òyìnbó wọ́n ṣalábàápàdé ayé tuntun míì tó dàbí ayé tá a wà nù rẹ̀ yìí. Ẹ lọ Google ẹ̀ pé ayé tá a wà nù rẹ̀ ó ti lò tó ọdún mélòó. A máa rí bí 500 million years tó ti wà lórí ayé tá a wà nù rẹ̀ yìí. Ṣé Ádámù àti Eve ló wà ti wà látìgbà náà? Ṣé látìgbà náà ni Yorùbá ti wà? Àwọn nǹkan ti lu ayé lọ tí wọ́n sọ fún wọn páyé ó parẹ́, táyé ò parẹ́ títí lè tá a wà yìí. Ẹni tó bá kú lórí ilẹ̀ láyé rẹ̀ parẹ́. Iṣẹ́ ń lọ lórí ayé tá a wà nù rẹ̀ yìí, iṣẹ́ ń lọ. Ayé tuntun táwọn á discover yìí, gbogbo nǹkan tí ń bẹ ń bí ló wà lọ́wọ́ ẹnu ẹ̀dá ènìyàn nìkan, àwọn nǹkan abẹ̀mí nìkan ni ò sí ń bẹ̀. Gbogbo igi, ewéko pátá ní ń bẹ lórí ilẹ̀ náà. Àwọn òyìnbó dẹ̀ ti gbìyànjú láti 78 láti wọnú ayé yẹn, wọn àráyé yẹn wọ̀. Wọ́n sì ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ. Ẹ lọ ṣe research lórí nǹkan tí mo ń sọ yìí. Mo ti ṣe nínú fídíò mi ní 2022, láwọn fídíò kan tí mo ṣe nígbà ayé Saheed Shittu tí máa dalẹ̀ Yorùbá rú, tí ó máa sọ̀rọ̀ sí gbogbo èèyàn kiri. Ọdún náà lọ́hùn ni mo ṣe fídíò yẹn. Ẹ̀rọ bóyá fídíò yẹn wà lórí YouTube ni mo ti sọ̀rọ̀ nípa ayé yẹn tán táwọn òyìnbó ti discover ẹ̀. Èmi àtọmọ Ìgbò kan la jọjọ ṣiṣẹ́ lórí ìwádìí yẹn gbà yẹn, tá a ti lọ fà nínú ẹ̀ kó tó ní pé mi àtọmọ yẹn kúrò àpadà ríra mọ́. Ayé tá a wà nù rẹ̀ yìí, ayé yẹn ti fẹ́ expire. So àwọn òyìnbó ń struggle bí wọ́n ṣe rí ayé mi, kì í ṣe inú space tán lọ yìí o. Ayé wà, wọn ò rí bẹ́ẹ̀ wọ ni. Wọ́n ti lo oríṣiríṣi speed láti yẹn rocket síbẹ̀, rocket ò débẹ̀. Wọ́n ti ṣe oríṣiríṣi wàhálà láti wọnú ayé yẹn, wọn ò rí bẹ́ẹ̀ wọ̀. A lot of things ló ti ṣẹlẹ̀, a lot of ẹ̀mí ló ti sọnù lórí àti wọnú ayé yẹn, wọn ò rí wọ̀. Bọ́ ẹ mọ òyìnbó wọn à ní sinmi. Ó di sọ tó bá parí research wọn kẹ́ tó rí lórí, kẹ́ tó rí ní gbangba. Torí ẹ̀ mo ṣe ń sọ pé ìmọ̀ ní ẹjẹ́ à lò láti fi gẹ́ẹ̀tì gbogbo kìíní ìdán, kì í ṣe káka máa mú nǹkan ká máa sọ pé kìíní kan kìíní kan kò jọra wọn. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run ọba, ọlọ́ba tó láyé tó lọ́run yóò fún ìran Yorùbá ṣe. Àmọ́ bí Yorùbá ṣe jẹ́ láìpẹ́ yìí, mo promise yín, a máa mọ̀. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Èmi ti yín tòótọ́, bàbá àṣà.